Pẹ̀lú bí àwọn kan bí wọ́n ṣe ń sọ pé bí ìnira, ebi àti ọ̀wọ́ngógó ṣe gba Nàìjíríà, àfi kí àwọn ológun kan wá fipá gbàjọba lórílẹ̀‐èdè yìí kí á sì padà sí ayé ìjọba ológun. Níṣẹ́ ní iléeṣẹ́ ológun Nàìjíríà ni wọ́n máa ti sọ̀rọ̀ báyìí o, tí wọ́n sì ti kìlọ̀ fún gbogbo ọmọ Nàìjíríà pé ẹnikẹ́ni tó bá tún sọ̀rọ̀ tàbí gbèrò pé kí àwọn wá fipá gba ìjọba ní ọwọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tàbí káwọn da ìṣèjọba àwa ara wa orílẹ̀-èdè rú, wọn ní ẹni bẹ́ẹ̀ bí ẹni tó fẹ́ fọwọ́ fọnú ni òjò ó sì rí wàhálà wọn, nítorí pé àwọn ò lè fipá gbàjọba Nàìjíríà mọ́. Àwọn sì ti fi gbogbo ara àti ọwọ́ àtẹsẹ̀ àwọn ti fi sí ìjọba democracy. Ẹ rántí pé pẹ̀lú bí ìnira ṣe gba Nàìjíríà, tí eku òkè bí eku, tí ẹyẹ òkè bí ẹyẹ, tọ́mọ èèyàn náà ò fẹ́ fọ́n bí ọmọ èèyàn mọ́, àwọn kan ti ń pariwo wípé kí àwọn ológun kí wọ́n wá fipá gbàjọba lọ́wọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Nígbà tí ọ̀rọ̀ náà tí ó tó wá lágbára, ìní fọ́nrán fídíò kan tó máa lu síta ní òpin ọ̀sẹ̀ tó kọjá yìí, níbi tí àwọn aráàlú tí wọ́n ti lọ dá mọ́tò àwọn sójà lọ́nà ní ìlú Ẹdó ní ìpínlẹ̀ Benin, ní ìlú Benin ní ìpínlẹ̀ Ẹdó, tí wọ́n sì ń sọ fáwọn sójà yìí pé ìnira tí Tinubu tó kó Nàìjíríà sí ó ti dé góńgó ẹ̀mí àwọn kan, jọ̀wọ́ kí wọ́n fipá gbàjọba. Níṣẹ́ làwọn èrò yà síta tí wọ́n sì ń bi àwọn sójà náà pé kán jọ̀wọ́, kán tètè lọ lé Tinubu dànù, kán gba ìjọba lọ́wọ́ ẹ̀. Eléyìí mà ní iléeṣẹ́ ààbò orílẹ̀-èdè yìí, ìyún Ministry of Defence, ìyún orílẹ̀-èdè náà máa fi èsì sí nígbà tó ń sọ̀rọ̀. Olùdarí ọ̀rọ̀ ròyìn níléeṣẹ́ ààbò Nàìjíríà, ìyún Director of Defence Information, ìyún Ọ̀gágun Tukur Gusau, nínú àtẹ̀jáde tó fi síta ló jẹ́ kó di mọ̀ pé láyè àwọn ò lè fipá gbàjọba Nàìjíríà mọ́ o. Ó ní ayé tí ológun fipá gbàjọba Nàìjíríà ó ti di àfìsẹ́yìn tí eégún fi aṣọ, tó sì ní báyìí gbogbo àwọn sójà làwọn ti pa ọ̀pọ̀ páwọn ò lè fipá gbàjọba mọ́. Ó ní kí Tinubu kó fọkàn ẹ̀ balẹ̀ nítorí pé ẹ̀yìn ẹ̀ ni làwọn wà digbí, àti wípé bí àwọn bá tún rí ọmọ Nàìjíríà kan tá ló ń pariwo fáwọn sójà kan fipá gbàjọba, wọ́n ní ìwà ọ̀daràn làwọn yóò kà fún ẹ̀wọ̀n gbére tàbí kán sì lọ́ọ́ pa ẹni bẹ́ẹ̀ ìní o. Fún ìdí èyí, wọn lọmọ Nàìjíríà tó bá tún fi sọ̀rọ̀ pé kán fipá gbàjọba lọ́wọ́ Tinubu, báwọn ò bá rán lẹ́wọ̀n gbére, àwọn yóò pa á dànù ni o.